Ọdún eléyìí ó ti ṣọ́ àṣẹ January láyọ̀ láyọ̀, February láyọ̀ láyọ̀, Ọlọ́run, March láyọ̀ láyọ̀, April láyọ̀, ó fi dé November débi sí àtúngbẹ́nu sí agbẹ́nu sí December ọmọba 2025 láyọ̀ láyọ̀. Tẹ́ ẹ̀ bá tí fọ́ 2025, a máa ṣeré l'Amẹ́ríkà ṣẹ́ mọ̀. Àmín àmín o. Mo bá lọ́rùn sọ̀rọ̀ 2023 pé 2024 mo fẹ́ ṣeré nílùú London, mo dẹ̀ dé nílùú London, mo kọrin. Olúwa ti ṣe ara ní ìbàdàn, ó ṣe Ọlọ́run. Mo ṣeré nílùú Sheffield, wọ́n pakuru mọ́ wọ́n ṣe ké. Ẹ̀yin tèmi nílùú London gángan, ẹ ṣe lábẹ́ aláṣẹ o SLE Sugar Larry Entertainment. Lábẹ́ aláṣẹ Sugar Larry Entertainment, ó gbé mi dé bẹ́ẹ̀ ẹ o, ẹ bá ń ṣètọ́jú ẹ. Gbẹ̀ngà Gbẹ̀ngà ogun bá mẹ́rù, Gbẹ̀ngà ogun bá mẹ́rù, yé Gbẹ̀ngà ogun bá mẹ́rù. Nígbà tí mo délùú London, mo ṣeré eré àkọ́kọ́, ìyẹn ní Ayọ̀mídé, Ayọ̀mídé mi parish Dagenham. Everybody ló gbàjọ́ mi, wọ́n pakuru mọ́ wọ́n ṣèké. Ọ̀sẹ̀ tó tẹ̀lé mo ṣeré Enish, ìyẹn ní Ford, òyìnbó gbájọ́ ààrẹ ní Bala, wọ́n pakuru mọ́ wọ́n ṣèké. Olúwa ló ṣe yìí, ènìyàn kan o, Ọlọ́run ni. Lábẹ́ aláṣẹ Sugar Larry Entertainment. Nígbà tí mo dé lùsọ̀fì, ọ̀rẹ́ mi ká sórí ṣeun lẹ, ó dúró ti sneaky bọ́bọ̀ tán, mo gbà fún. Adé ọgbẹ́ gbogbo dọ̀wẹ́ ọmọládé ọjà má ó gbé mi jáde lọ́tún lọ́sì àjàyè rẹpẹtẹ. Ẹ bá ń ṣètọ́jú ẹ̀, ọmọ ní Deborah olórí ìmọ́lẹ̀ tiwa ni ó máa ń ṣayé fún mi. Bó ṣe gbé mi wọ Stratford, àjàyè àmàṣọ àmútòkè tilẹ̀ bàtà lọ lọ́tún lọ́sì, gbogbo nǹkan lọ, ọmọ ní Deborah àjàyè lọ. Dẹ́bí bèbí, dẹ́bí bèbí, àníkì ní ẹ̀yìn tí sneaky bọ̀bọ̀. Ọmọ ní dẹ́bí bèbí ìhùlẹ̀, àyíká ètò bàbá ń ṣètọ́jú ẹ̀ ìmọ́lẹ̀ àwọn tèmi nílùú London. Ẹ bá ń tọ́jú Joy, Joy Star, ọmọ lẹ́sẹ̀rì, gbogbo wọn ṣètọ́jú mi. Tolú bèbí, ọmọ lọ́nì bèbí, báyìí lọ́la mi látúndé tẹ́nitẹ́ni tèkì sáṣá ní tààtàn. Tẹ́nitẹ́ni tèkì sáṣá ní tààtàn. Ẹ̀yin tèmi ní United Kingdom, ọlọ́pẹ́ ọlọ́pẹ́ nílùú Brentford, ọmọ Arówólò ó ṣayé fún mi, ọmọ Arówólò ó ṣayé fún mi o. Ẹ̀rí tí ṣe ẹ̀rí dùn sí ẹ̀rí wọlé.